Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ ń pẹ́ lọ. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ ń pẹ́ lọ. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ ó wá ń bẹ láyé. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ ó tún wà láyé. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ ń pẹ́ lọ. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ ń pẹ́ lọ. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ ń pẹ́ lọ. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ ó wá ń bẹ láyé. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ ó tún wà láyé. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ pẹ́ lọ. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ pẹ́ lọ. Wọ́n farabalẹ̀. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ pẹ́ lọ. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ bó wà ń bẹ láyé. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ bó tún wà láyé. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ pẹ́ lọ. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ pẹ́ lọ. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ pẹ́ lọ. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ bó wà ń bẹ láyé. Tí ẹ tọpẹ́ ó tún jọ pẹ́ bó tún wà láyé. Ọlọ́jọ́ bí ẹni tí ẹjọ́ pẹ́ lọ. Ọba tó fàdùn sí rèké ló fi ṣẹ̀wá lóyin. Ọba.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل وسلم وبارك على المنعوت من ربه بأطيب الناؤوت وأجل الصفات، رسول الرحمة، عادل همة، مولى النعمة، كاشف الغمة، منير الظلمة، عليه من ربه صلوات الله ورحمة وعلى آله وأصحابه وأتباعه من الهمة ومن والاهم إلى يوم يرث الله الأرض وما فيها وهو خير الوارثين.
آمين.
اللهم آمين. We give all forms of adorations and glorifications to Allah alone in His supremacy. He is the non-created creator of the universe,
Allah.
the first and the last, the beginning and the end, the one in charge of the day of accountability.
Allah.
We beseech the best peace from that best Almighty upon that best of mankind, Prophet Muhammad sallallahu alayhi wa sallam, his household and companion to the day of accountability or day of resurrection. Mo kí gbogbo àwọn tí ìdùnnú jọ kó wa papọ̀ sínú gbọ̀ngàn yìí lọ́sàn-án yìí.
Allah.
Ọ̀tọ̀ yìí náà mẹ́fà péré ni wá.
Àti mẹ́fà lọ.
Èmi,
Àkọ́kọ́ nù.
ìwọ,
Ó di méjì.
àwa,
Ó ṣe mẹ́ta.
ẹ̀yin, àwọn, òun.
Mẹ́rin. Ó di márùn-ún. Ó pàjúdé sí mẹ́fà.
Mẹ́fà náà ni gbogbo àwa tá a wà ń bí.
Ayyakumullah.
Kò sí mẹ́ta èkuru, dúdú, funfun, èyí tí òun ó sì kẹta wọn ọ̀lẹ̀ ni ó dà. Gbogbo ẹni tó wà nínú gbọ̀ngàn yìí lé ní pátá. We are all here this afternoon to celebrate a very unique man of integrity, the winner, the conqueror,
Allah.
the one that came, saw, and conquered. Fadila to Sheikh. As you can see, he's dressing this afternoon. You might be thinking maybe this is àwọn alákọ̀wé office men.
Hayakumullah.
One of the office men that we have, or lettered fellow. Though he is lettered, but by the virtue of Al-Quran Al-Karim, we are proud to say he is one of those erudite scholars of our time.
Inshallah.
In person of a Sheikh, Alhaj Abdullah Buniyami, ah, mo bẹ̀rẹ̀ Abdullah, mo tún wò pé ah, bóyá sọ́ọ̀nì la fẹ́ gbé wá ni. Alhaj Bunyamin Adédoyin.
Adamallahu hayahu.
ID dollar. Malamin ka minister.
Inshallah ta'ala.
Uluwun fi kulli amkina.
Alhamdulillah.
Àwa ń bí lọ́sàn-án yìí láti wá celebrate ayé tó dọ́sọ̀. Kú òun bẹ́ẹ̀ o, gbogbo ayé kọ́ ni wọ́n lè celebrate o.
La ilaha illallah.
Àfi ayé tó bá táyé, ayé tó láàyè, ayé tó gbààyè, ó ní gbogbo ayé máa péjọ láti kí Ọlọ́run fún báyìí.
Allah.
Èmi kí Ọlọ́run olórí ayé.
Allah.
Adẹ́dá ohun gbogbo, adáni tí wọn kò dá, afúnni tí wọn kì í fún, agbénitẹ́nìkan kì í gbé, agbénitẹ́nìkan ò lè gbè.
Illallah.
Mo kí ikú Ọlọ́run ṣe lórí bó ṣe ṣe ìṣẹ̀mí ayé ọlọ́lá wa, bàbá wa ID Dollar Adédoyin.
Alhamdulillah.
Lẹ́nìí yìí, ẹ fi ń ṣe àmì fáyé wípé ọmọ tí wọ́n ti fojú ọmọ lásán sí lára, ó lè di odidi ọmọ.
Allah.
Adédoyin, ẹ ti tó ní èsì fún àwọn béèrè-béèrè wípé sáwọn ọmọ àfáà lè rí nǹkan jẹ sá.
Alhamdulillah.
Sáwọn àfáà yẹn lè lámì láyé sá. Bàbá, kí n tó padà sọ́dọ̀ yín, mo kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí ẹ̀yin ọ̀tọ̀kùnú ìlú. Kí n tó máa gbé kíkí, bisimilahi kulu wallahu ládàtà ní bẹ́ẹ̀, bàbá mi Sheikh Muhyiddin Ajani bá lọ ọlọ́run múládé bá wọn. Mo kí bàbá àgbàlá múnigun.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Èèkan ní àsọlé agada.
Hayyakumullahu.
Gbogbo nǹkan ló dẹ̀ ní bí wọ́n ti máa ń ṣe é. Akí bàbá àgbàlá, akí àwọn bàbá wa, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa sà.
Àmín.
Mo kí gbogbo diamond lovers tí wọ́n wà ní ìjókòó lápapọ̀ ní inú ayé nílẹ̀ Yorùbá yìí ni mo ń sọ o. Ẹni tí ó kó yẹn yín kéré, bóyá yóò ṣẹ̀ jábọ́ wá láti sánmọ̀ ni.
La ilaha illallah.
Wàláhì, Ọlọ́run tó láyé gan òkó yẹn yín kéré.
Alhamdulillah.
Diamond ẹ̀ ní dẹni yẹpẹrẹ.
Àmín.
Mo gba máìkì, mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní bàbá mi Abdulrasaq àgbà owó. Ó ní wọ́n ń wọlé bàbá àdín nínú.
Hayyakumullah.
Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ dímọ̀kọ. Òní ló pé ogúnjọ́ tí mo ṣe òkèṣà kan nìbàdàn báyìí. Àwọn táwọn wá daṣọ ìbò mi nù bẹ́ẹ̀ sì ṣe máa ṣe ń gbogbo ìgbà nu. Mo mọ̀ Nǹkan gbọ́dọ̀ kan lu ọ̀rọ̀ láì kí àwọn tó yẹ kí n kí ni sà.
حياكم الله. سلام عليكم واحدا بعد واحد.
Mo fi ìjọba Alikọ́sìmí, the channel of success.
سلام عليكم.
Mo fi wọ́n kí gbogbo ẹni tí ń soríire lọ́wọ́ níjòkó ẹ̀ ní dolórí ibú kẹ́yìn.
واحدا بعد واحد.
Mo fi orí kan tó ju ẹgbẹ̀rún orí, Alhaji Abdulkabir Àkànbí, ààrẹ ọba ọba alé àti ọba òkè, ààrẹ gbogbo ayé nù lápapọ̀. Mo fi yín kí gbogbo ńláńlá ń jòkó ẹ̀ ní dẹni ilẹ̀.
سلام.
Kì í yà. Ẹ dákun, ẹ má bínú, àkókò ni mo fẹ́ sọ́lò. Mo kí gbogbo ọ̀tọ̀kùnlú lọ́kùnrin lóbìnrin nínú ọ̀lù yìí. Ẹni tí ó ní kírun tí n bá ti sọ eléyìí, mo ti kí ẹ pé salamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Bàbá wa Adédoyin, eré ẹ bá wa má di ẹ. Ó súnmọ́ kí bàbá ó lé mi ò lè sáré eré yẹn. Níbi ẹ bá dé yìí, àgbà náà lẹ́ ń dà yìí, lẹ́ ti dà yìí, Ọlọ́run jẹ́ ẹ tún dàgbà ayọ̀ sí.
Àmín.
Nǹkan mẹ́ta ní sọ ní dàgbà.
Ayakumullah.
Àkọ́kọ́ nínú tí wọ́n fi máa ń pèèyàn ní àgbàláyé, al-ilm, ìmọ̀.
Àkọ́kọ́ nù nínú tí ń sọ ní dàgbà.
In kana fil ilmi anta alimun mutabahirun fi.
Alhamdulillahi.
Ká ń pẹ́ lójú ọ̀nà tìmọ̀ ni ká ń pa afẹ́ sọ̀rọ̀ ọmọ ẹjẹ́ àdálẹ̀ ká tún sà kèésò wí onígàárí. Ọmọ tí ó bá gbé ìgẹ̀sí yóò lápá.
La ilaha illallah.
Torí kéwu yín yé yín, ẹ̀dẹ̀ ké tán lé kéwu, wọ́n sì fi àdúrà lé fún yín. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí sọ ní dàgbàláyé, bàbá Adédoyin, òun náà ni alimaqam, ààyè, ipò, alifọ́dùlù awil mulk, ọlá tí Ọlọ́run bá gbélé ẹ̀dá lọ́wọ́ a máa sọ ní di àgbàlagbà. Ṣé lónìí bàbá ní ká sòótọ́, nínú ẹni tí ìgbà ń fẹ́vọ̀ láti àná ìjẹta kánò tó dé lọ́lọ́run ti fi yín sírò wájú nú wọn. Kí lẹ̀ ń ṣe lánàá tẹ́ ẹ fi ń bò ní mu? Ntẹ́ ẹ ṣe lánàá tó mú yín bò ní mu, bàbá, tẹ́ ẹ bá kọ̀ntínú rẹ̀ lónìí, gbogbo ọjọ́ ayé lẹ́mọ̀ bá mu.
Àmín.
Nǹkan kẹta tí sọ ní dàgbàlagbà, òun náà ní ọjọ́ orí. Wọ́n ní lágbájá ti tú ọmọ ọdún báyìí, ó ti tú ọdún báyìí. Ìdábà ti pé ìdábàlágà rọ́jùlùmínà khamsina amen, tó bá fi lè mú ẹnìkan tó lo ìsẹ̀mí ayé ẹ̀ tó fi pé 50 years láyé, ẹ̀ tún gbọ́dọ̀ bá irú ẹ̀ nínú eré ìyèpẹ̀ mọ́. Ìntẹ́ ti lò yí bàbá, kò sí ìdánilójú ìpè ẹ̀ ń bá lo 50 láyé, yóò tún lo 50 míì. Ọlọ́run nìkan ni kíní kò lè yẹ fún. Ṣùgbọ́n bí ẹ ló dé yìí, tí wọ́n bá ní sí ayé lámì, Adédoyin, ẹ ní àmì. Gbogbo àwọn tí wọ́n fi ojú ẹrú wò yín lánàá, tí wọ́n fi ẹnu ẹrú pè yín lánàá, tí wọ́n sọ ọ̀rọ̀ ẹrú sí yín lánàá, ẹ wá wo ẹrù tọ́lọ́ ń jálẹ̀ sínú àgbàlá yín lónìí, wọ́n àmọ́ lè pè yín lẹ́rú mọ́. Ẹ ga ju ẹ̀gàn ẹnikẹ́ni lọ lónìí yìí tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀.
Alhamdulillah.
Bàbá Adédoyin, níjọ́ à ń kiri fùfú, à ń ṣẹ́gi fáwọn àfáà, ìjọ à ń jẹ fàálù, ìjọ kí la fẹ́ jẹ́, ìjọ kí la fẹ́ dà, bó o láti kúnlẹ̀ ayọ̀ ló kù báyìí bàbá. Ajá Adédoyin, ẹ ti arrive.
Alhamdulillah.
Kí wọ́n tó sọ fún yẹn pé yẹn arrive, yóò kọ́kọ́ lọ ná. Tó bá lọ, tó bá dé, látẹ̀sẹ̀ wá sọ pé lágbájá yìí ti arrive. Bàbá Adédoyin, ẹ kéwú kéwú gbè yín, ẹ wáyé ayé yẹ yín.
Alhamdulillah.
Kí ló fà á táyé fi yẹ yín? Asastum buniyanakum ala taqwa.
Alhamdulillah.
Foundation gbogbo ọlá òní yìí. When you are in Rome, You behave like a Roman. That is the reason why you dress like this today.
Hayyakum Allah.
You are an erudite scholar.
Insha Allah.
Kí wọ́n lè mọ̀ wípé àfáà náà máa ń tush. Àfáà náà kì í ṣe riffraff. A kì í ṣe semi human being. We are also gallant and a balanced human being on the surface of earth. Bẹ́ẹ̀ ṣe dress lẹ́ni ẹ̀dẹ̀ ń trigger mi.
فسبحان الذي أعطاك ملكا.
Ẹ̀ bọ́nú àlìkímbà lásán.
سبحان الذي أعطاك ملكا.
Bí Ọlọ́run tó gbé ọlá ńlá yẹ.
فسبحان الذي أعطاك ملكا.
Mo kí Ọlọ́run tó gbé ìkẹ́ síbi ìkẹ́ yẹ.
سبحان الذي أعطاك ملكا.
Ó sì sọ ọmọ agboolé dọ́mọ gbogbo ayé.
فسبحان الذي أعطاك ملكا.
Ó sọ ọmọ kọ́rájò ní ìdọ́mọ gbangba.
سبحان الذي أعطاك ملكا.
Ọlọ́run dẹ̀ sọ gbẹ́nu sọ́hún gbẹ́nu sọ́hún, ó sọ di wá dá sọ̀rọ̀, bó o bá sọ̀rọ̀ àní gbọ́rọ̀.
فسبحان الذي أعطاك ملكا.
Ọlá kan tó kilẹ̀, ọlá kan tó dunlẹ̀, ọlá tó milẹ̀, ọlá tó jiná, ọlá tó jìnnà, ọlá tó pọ̀ tí ò tán, ọlá tó pọ̀ tó pin, ọlá tó pọ̀ tí Ọlọ́run fa àlùbáríkà sí. Ó mọ lọ́lá àtẹ́lẹwọ́ yìí, bàbá Adédoyin.
سبحان الذي أعطاك فضلا.
Bàbá, bọ́lá ń bá wa ṣe báyìí, bọ́lá bá di báyìí. Èyí tó kù nísìnyí ni pé ẹ̀sìn kì í kọ eré àsápadà lé o.
Hayyakum Allah.
Mo sọ lẹ́ẹ̀kan wípé eré ẹ bá wa má di ẹni bàbá ò lè sá. Tó bá di eré ẹ lé bàbá mú, wàláhì ẹ rí i pé bàbá gan ó gbé bọ́dì. Mo fi Ọlọ́run tó láyé àtọ̀run, mo fi ṣe ládùúrà wípé tí ó lè yín káàkiri lẹ́yìn 50 years golden jubilee.
Àmín.
Wow, this is fantabulous.
Alhamdulillah.
We are celebrating golden jubilee today. Lórí yín, ẹ wo àwọn ibi tẹ́ ẹ ti gbà kọjá, ọ̀pọ̀ gbàbẹ̀ sọdá.
La ilaha illallah.
Bàbá yẹn wo ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ ẹ jẹ tó mẹ́yìn dàgbà, ó ń lẹ́lòmíì jẹ ló pa á.
Allah.
Wọ́n ní omi dá a lára, bí kinní kan bá pààyàn lórí, wọn ò ní kéèyàn ó mú mi sí i. Ó dẹ̀ ní omi gangan pa lórí, kíni yóò mú sómi tó pa.
فسبحان الذي أعطاك فضلا.
Bàbá Adédoyin, èmi lórí, ìwọ lórí, ẹ̀yin lórí, àwọn lórí, òun lórí, ṣé gbogbo olórí ni ó so lórí láyé ni?
وعلمك الجلوس على سرير.
Bẹ́ẹ̀ ti tó yìí, tó bá jẹ́ pé ẹ̀ tún ń ta gbóńkọ́ la fẹ́ ṣe sí i.
ما شاء الله.
Àná yìí a mọ̀ sọ pé àwọn bọ̀dá wa ti ń ta gbó nìyẹn.
Ìpawọ́dà. Wọ́n fi ń pawọ́dà ni.
Bàbá, lónìí ẹ̀ mọ̀ fi gbó pawọ́dà.
الحمد لله.
Adédoyin, lónìí ibẹ̀ bá tẹ bá dá gáràjì ọ̀kadà alẹ̀ níbi wọn ti bí wa nínú woro sí woro lọ́hùn. Tẹni níbí ẹ bá máa gbérò ń bí èmi lẹ́yìn máa dìlífà fún. Ẹni ó bá fẹ́ ṣòfò ẹ̀mí ni kó yẹ tí mo wí inú yín. Ṣé ẹ lágídí bẹ́ẹ̀ ni? Ṣé ẹ lákin bẹ́ẹ̀ ni? Àdúgbò bí a ti dìde, àwọn àdúgbò one blow seven die. Sọ pé tí wọ́n bá gbàyàn ní gbàás lẹ́ẹ̀kan, ọmọ tó bá gbé Gẹ̀ẹ́sì yóò kú dànù ni, kò ní lápá.
فسبحان الذي
Nínú gbígbóná yẹn tí ń dẹ̀ ti tútù ń bẹ̀, bó o lẹ́sẹ̀ ṣe títí ń fi tutù.
أعطاك فضلا.
Àwọn àdúgbò ọmọ sámi ń sá ọ.
أعطاك فضلا.
Ọmọ gún mi ń gún ọ.
أعطاك فضلا.
Ọmọ ṣé kíníyàn kò mí kí n ṣe mẹ́wàá rẹ̀ fún ẹ padà.
أعطاك فضلا.
Àdúgbò bí wọ́n ti máa sáná wọlé, tí wọ́n fi búrẹ́dì sunlé àti pẹtrol. Àdúgbò bí fíìmù ti bẹ̀rẹ̀, ibi tí fíìmù parí sí, ibẹ̀ lẹ́mọ̀ ti dìde. Wáyé tí fíìmù ti ń ṣe é wò, tí tẹlomi ò ṣe é wò, ẹ mọ iye èèyàn tẹ́ ẹ jọ dìde ni. Ẹlòmí ò kú òní pàǹgbowó oúnjẹ dèní. Bàbá, Ọlọ́run wá kó ayé lé yín lọ́wọ́. Ọlọ́run kó iyì lé yín lọ́wọ́.
الحمد لله.
Ó kó àṣẹ lé yín lọ́wọ́. Ó fi yín mọ̀nà. Mo gbọ́ òkan kádàrá Ọlọ́run o. Ọgbọ́n kọ́ leléyìí o. Ẹ sọ fún àwé tó sọ pé ọgbọ́n ni. Ẹni ọgbọ́n kọ́, Ọlọ́run ni o, kì í sọgbọ́n o. Wọn kì í gbọ́n níwájú kádàrá o. Ẹlòmíín náà gbọ́n ogún ọgbọ́n ẹgbẹ̀rún ète, nígbà tí ó padà bà ẹ̀kúlé kádàrá Ọlọ́run ló bà sí. Bàbá Adédoyin, sẹ́yìn lẹ mọ̀ ẹ́ ṣe ni àbí ìṣẹ̀dá ló kọ kádàrá tó dáa báyìí lé yín lọ́wọ́?
La ilaha illallah.
Mo kí ìyá ìyá tí wọ́n jọ bí wa. Mo kí bàbá bàbá tí wọ́n jọ bí wa wípé wọ́n kú abiyamọ ṣe o. Mo sọ níbi wáàsí tí mo ti kúrò nísìnyí wípé gbogbo ọmọ ló lè ráàánú, ẹ gbójú kúrò ńbẹ̀, ọmọ ìka ò ní soríire.
Gbogbo.
Ọmọ pátápátá ló lè ráàánú o, ṣùgbọ́n ọmọ àkà kò ní bá wọn sórí rẹ̀ o.
Tọ́mọ àká bá soríire, Ọlọ́run fẹ́ fi yẹ̀yẹ́ àwọn tó ní ni.
Ayakumullah.
Bàbá wa Adédoyin, ẹ̀ yìí sọ ọmọ ẹ̀ka ni, ọmọ ẹ̀sán lẹ́yìn. Má fi ọmọ ẹ̀sán wé ọmọ ẹsẹ̀ mọ́. Ẹ ti sẹ́rú rí kẹ́ ẹ tó dọ̀gá. Ẹ jẹ́ n fìtàn yí balance ọ̀rọ̀ kí n drop mic ń tèmi.
Ayakumullah.
Wọ́n ń pe ẹrú kan lábẹ́ Aláàfin Ọládìgbòlù lọ́yọ̀ọ́, wọ́n ń pè é ní Kúdẹ̀fù. Ẹrú yìí wà so loyal to His Majesty. Ó jẹ́ni tó loyal sí ọba rẹ̀ gan. Gbogbo ibi ọba bá ní kó rìn sí ní rìn sí, ibi ọba bá ní kó má dé kì í délẹ̀ ẹ̀bẹ̀. Wọ́n ń pe ẹrú kan náà ní ìlú sìn wọ́n. Kúdẹ̀fù àti ìlú sìn wọ́n yìí, àwọn ni wọ́n jọ ń sin ọba Aláàfin bóyá Ládìgbòlù ńgbà náà. Bí ará ìlú bá wá fẹ́ sọ̀rọ̀ ńgbà náà, bá rìn lóde Ọ̀yọ́, àwọn èèyàn ò ní ẹrú lásán lásán, ẹ kúrò mí jáde ẹ̀yin ẹrú. Ṣùgbọ́n bí wọ́n ṣẹrú wọn dé, wọ́n ti ń fi ife ọba mú mi. Ọba ti dá odidi ẹṣin ọlá fún wọn, ọba ti fún wọn lódidi káà. Ọ̀tọ̀ ní ká kọ́ káà, ọ̀tọ̀ ní kára káà.
Ayakumullah.
Lónìí ẹ̀kọ́ káà, bàbá lánàá à ń celebrate káà tuntun, káà ńlá, kìí ṣe ìtàn máa gbé káàkiri o. Káà ní ńlá, ilé ní jẹ́bẹ̀, ilé tó ju ilé lọ, ilé tó gbé ilé mì, ilé tí wọ́n ju ilé ẹlòmíì sínú ẹ̀, tí wọ́n ní sẹ́ ilé yẹn sì wà nù bí ìsá. Adédoyin, you are so special. Allah has given it to you, has bestowed His mercy upon you in a great way, sir.
Alhamdulillah.
Ọlọ́run mọ̀ ṣeun. Èmi náà wá dúpẹ́ wípé bẹ́yìn bá wà wájú pé à alẹ́gbọ̀n tọ́lọ́ ń ṣàánú fún. Ọlọ́run ò wá kórìí ibú bẹ́yìn náà lára àwa táwa lẹ́yìn yín. Adédoyin, ẹ̀ ń hot, ó ń dùn, ẹ̀ wá ń dá tọ́rọ́ kọ́bọ̀, ẹ̀ ń já sẹ́yìn fáwa náà. Àwa náà wá ń fi tọ́rọ́ kọ́bọ̀ yẹn àfi ń ṣe nǹkan kan. Nínú Ìbàdàn lónìí, Adédoyin, bí wọ́n bá ń ka ọmọ ológo, àáfàá torí gbàlò, wọn ó kà yín ṣe one láàrin 1 to 5. Ẹ jẹ́ kan nínú wọn. Báwo lẹ ṣe ṣe níbi Ìbàdàn pọ̀ dé yìí? Ayé ní Ìbàdàn kìí ṣèlú o.
La ilaha illallah.
Tí Kúdẹ̀fù àti ìlú sìn wọn bá wá ń lọ, àwọn èèyàn àmọ́ bú wọn pé ẹ̀yin ẹrú, ẹ rántí bẹ́ẹ̀ ti débí ni, ẹ rántí jọ́ra yín lẹ́rú wá bí ni, ẹ wá fẹ́ máa yan gan níwájú àwọ̀ ọmọ. Ìjọ kan Kúdẹ̀fù wá bínú sọ̀rọ̀ àti ìlú sìn wọn ni ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ dákẹ́jàre, sẹ́ẹ̀rí báwa ti wà yìí, àṣẹrújayé wa ó pé ju àsọmọláre ẹlòmíì lọ.
La ilaha illallah.
Àṣeyàn lè ṣẹrú àfa kó jayé.
Allah.
Àṣeyàn lè sọmọ àfa kó dògo. Àṣeyàn lè ṣẹrú sí kó déèyàn. Àṣeyàn lè ṣẹrú sí Kùránì kó di ọlọ́lá, kó di onígbà ayì, kó di onígbà aṣọ, kó di onígbà ẹ̀yẹ. Bàbá mo bá yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ndà àwa ń fi há subhanaka Allahumma wa tahiyyatuhum fi assalam wa akhiru da'wahum anil hamdulillahi rabbil alamin. Ẹ tẹ́wọ́ ẹ jẹ́ n ṣàdúrà. Bí ẹ̀rín bá tó báyìí,
Bẹ́ẹ̀ àárín bá tó báyìí,
àwọn kan máa dúró dègbà tí ẹkún ọ̀rọ̀ ayé jáde mẹ́.
Àwọn kan máa dúró dìgbà tẹ́kùn ráyè jáde ń bẹ̀.
Bí ọlá bá tó báyìí, n táwọn kan dúró dè ní ìṣubú.
Bọ́lá bá tó báyìí, Ìtàwọn kan dúró dè ní ṣubú.
Òtítọ́ lọlá lérè.
Òtítọ́ lọlá lérè.
Ọlá níyì.
Ọlá níyì.
Ọlá lẹ́yẹ.
Ọlá lẹ́yẹ.
Ọlá níbùkún.
Ọlá níbùkún.
Ọlá lẹ́gẹ́.
Ọlá lẹ́gẹ́.
Gbogbo nǹkan lọlá ní. Bàbá mi ní ẹgbẹ́ ẹ̀dá wọn làwọn ọmọ wa àdúrà wa.
Gbogbo nǹkan lọlá ní.
Ayakumullah.
Gbogbo nǹkan lọlá ní.
Gbogbo nǹkan lọlá ní.
Ṣùgbọ́n gbogbo ẹni ọlọ́lá nù ọ́ọ̀lì bàbá mi dá Ọlọ́run jẹ́ pẹ́ fún wa sà.
Àmín.
Gbogbo ẹni ọlọ́lá ń bí ẹ lọ mọ o. Bọ́lá ti níyì tó lẹ́yẹ tó ní bùkún tó ní gbogbo nǹkan, ọlá léwu o.
Ọlá léwu o.
Gbogbo ẹni ó bá wà nú ọlá kó máa múre ewu mọ́.
Máa múre ewu
Gbogbo ewu nú ọlá, Ọlọ́run máa gbé fòyín kọjá.
Ọlọ́mọ gbé fòyín
kọjá.
Ọlọ́run má jẹ́ ṣubú.
Ọlọ́mọ jẹ́ ṣubú.
Má jẹ́ kẹ́ ẹ sunkún.
Má jẹ́ kẹ́ ẹ sunkún.
Má jẹ́ kẹ́ ẹ ṣòfò.
Má jẹ́ kẹ́ ẹ ṣòfò.
Má jẹ́ kẹ́ ẹ ṣọ̀fọ̀.
Má jẹ́ kẹ́ ẹ ṣọ̀fọ̀.
Ọtí ẹ̀ ti dá a báwọn. Ń gbò jẹ́ pé bàbá gangan wọn ní kí n pe àwọn ọ̀rẹ́ àwọn tí wọ́n wà bá wọn dúpẹ́.
Yo.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ẹ dákun, gbogbo àwa tí irú orí bá fẹ́ kárí.
A ní ìṣẹ́jú 10 péré, we have 10 minutes.
Kí a jọ náwó sí aláàjì wa.
Ẹ ṣé o.
Ẹ dákun, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ̀yin náà tó ti ń lò nù ìṣẹ́jú tá a fẹ́ lò.
Anakumullah.
Ẹ bá náwó sí aláàjì wa Bùnìyàmín ID dọ́là.
Anakumullah.
Olúwa tó ṣe yín lọ́mọdé tó fi wá dùn tó fi dùn gbogbo ayé nú. Ọlọ́run má sọ yín dìbànújẹ́ fún wa.
Amina.
Ọpẹ́ làwa bá yín dún bí gbogbo ẹni tó wá láti ibikíbi, ọpẹ́ làwa dún.
Anakumullah.
Ẹni tí yọ sọ̀rọ̀ tán nìsín, Alhaji wa Abdulbasit, ọpẹ́ ni wọ́n bá yín dún.
Anakumullah.
Gbogbo ẹni tó ń jẹun, ọpẹ́ ni wọ́n bá yín dún. Saheed Òṣùpá tí ó kọrin náà, ọpẹ́ ló ń bá yín dún.
Anakumullah.
Náà fi ń sọ wípé oore yìí pọ̀, ó pọ̀, ó jọ pẹ́ lọ.
Ó jọ ọpẹ́ lọ.
Kì í sọ̀rọ̀ tó yẹ fọlọ́pọlọ.
Fọlọ́pọlọ.
Bọ́lọ́run bá ṣe oore tó pọ̀ fẹ́nìyàn o, ọpẹ́ ló yẹ kó tẹnu ẹ̀ jáde.
Oore yìí pọ̀ ó.
Wọ́n sá ní oore yìí pọ̀, ó pọ̀, ó jẹ́ ọpẹ́ lọ, kì í sọ̀rọ̀ tó.
Fẹ́ni tó lọ́pọlọ.
Ìjọba Jálàbí
Ọlọ́run bá sóore tó pọ̀
ìjọba Jálàbí o,
ọpẹ́ ló yẹ kó tẹnu ẹ̀ jáde.
Oore yìí pọ̀.
Ó pọ̀, ó jọ pẹ́ lọ.
Oríyọmí Kì í sọ̀rọ̀
fẹ́ni tó lọ́pọlọ.
Bọ́lọ́run bá sóore tó pọ̀ fènìyàn, ọpẹ́ ló yẹ kó tẹnu ẹ̀ jáde. Oríyọmí Hájì Sùmẹ́là kú oríire.
Bẹ́ẹ̀ni.
Oríire ID, oríire Oríyọmí ni.
Bẹ́ẹ̀ni.
Oríire Oríyọmí ti bu ní Amínà ni. Oore ìpọ̀
Ó pọ̀, ó jọ pẹ́ lọ.
Àdìsẹ́ kì í
sọ̀rọ̀ fẹ́ni tó lọ́pọlọ.
Àjísọ pẹ́rẹ́ Ọlọ́run
bá sóore tó pọ̀ fẹ́nìyàn, ló yẹ
ọpẹ́ kó tẹnu ẹ̀ jáde. Àjísọ pẹ́ o, ọpẹ́ ló yẹ wá.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo àwa táwa níbí, àwa dúpẹ́ ni. Kò sẹ́ni tó wà bí tí ò ní rọpẹ́ dá.
Bẹ́ẹ̀ni o.
Oríyọmí àsùnmọ́ kú oríire. Oríire bù ní àmì àìdí dọ́là.
Ọpẹ́ ló yẹ
kó tẹnu ẹ̀ jáde.
Oore yìí pọ̀, ó pọ̀, ó jọ pẹ́ lọ.
Àdìsẹ́ kì í sọ̀rọ̀ fẹ́ni tó lọ́pọ̀. Ọlọ́run bọ̀, Ọlọ́run bá sọ̀rọ̀ tó pọ̀ fẹ́nìyàn, ọpẹ́ ló yẹ
kó tẹnu ẹ̀ jáde.
Ọlá àti à.
Àlùbá.
Àlìyá o.
Lólè.
Ajiwa sí rọ̀bìlì alámi.
Alamina arahama.
Àwọn
Àrọ̀ ìmì. Máàlìkì yaomidini. Dàmújé.
Dàmújé.
Yakana.
Tàn àbò. Adìdàmújé ìyá.
Yakana sitayi.
Mo ti sùn lótẹ́ẹ̀lì yìí ti pẹ́. Ìyá.
Ìdìnnà.
Sirata lè fò sitaki. Àbí ká sún bẹ̀ lónìí. Sirata alásìdá.
Ó ti wà occupy. Àlè àmúta àlè.
Àlè yóò gèrè àgèrò. Dàmújé àlè yìí mú wàlàlà. Dàmújé dàmújé rè o wàlàlà lìdá.
Dámújì wàhálà láàlè.
Àgbà owó sí.
Ọ̀gá gbogbo lónìí nìyẹn. Àní wàhálà láàlè.
Chicago. Àmín wàhálà lálẹ́ náà.
Alhaji wa Buniyamin, gbogbo ẹni tó wá bí pátá lónìí tó náà ń dáná rú ọbẹ̀ báyìí, ọlọ́mọṣáájú ó jiná o.
Àmín.
Gbogbo ẹni tí ẹ ti jiná, Ọlọ́run jẹ́ ó ṣe é jẹ.
Àmín.
Gbogbo ẹni tí ẹ ti jiná, Ọlọ́run jẹ́ ó ṣe é jẹ.
Àmín.
Akí Alhaji wa Abdulgani Baba Gani Ìdá, akínyín, ẹkú ọ̀rọ̀ ọmọ. Gbogbo àtàlájì wa Díkò Masiud àti bàbá náà, gbogbo wọn ní ẹkún bẹ́ẹ̀, gbogbo àwọn afáà tó wá bí látòkèdélẹ̀ láì yọ ẹ́ àbá káàtì bí Olúwa tó ṣe yín nídùnnú àpọ́nlé kí àfáà tó wá fún yàn ní míà pé ẹgbàá míà níbí, Ọlọ́run ti dúró tì ní.
Anakumullah.
Olúwa tó ṣe yín ní máa pè é, ẹ jẹ́ máa pè wọ́n, máa pè wọ́n káàkiri. Ọlọ́run dákun mọ́ yọ yín kó ń bẹ́ o.
Àmín.
Gbogbo àwa náà tí àwa náà wá síbí, wọn náà sọwọ́ rẹ báyìí pé bá mi ṣe kó jiná, èyí tó jiná la wá jẹ yìí.
Anakumullah.
Kólú a máa ṣe alẹ́ tí ó máa káàkiri, òun náà tiẹ̀ gbé kankan lẹ̀ rí. Ọlọ́run èyí tí wọ́n gbé lẹ̀ yìí, tó bá dìgbà mí, Ọlọ́run jẹ́ wọ́n gbé tèmi náà wá bí.
Àmín.
Alhamdulillahi Rabbil Alamin. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Aa, ẹ máa kú oríire. Bàbá wa ẹni tó ní bàbá wa, bàbá tèmi gangan ni. Torí ẹ̀yin ni gbogbo yìn kíkí tọ́ sí lónìí tí ò sí àwọn kan mọ́ ẹ̀yin náà tọ́ sí. Iyì táwọn ń sọ ń bẹ̀ yẹn, ó wá direct látọ̀dọ̀ Ọlọ́run Ọba ni. Tí ó wá sí iyèméjì ń bẹ̀ rárá, àtọ̀tá yín, àtọ̀rẹ́, àtọ̀lólùfẹ́ yín náà gbé náà, Ọlọ́run ti bùyì kún yín lónìí. Oríire fún yín. Ah, ah. Kọ́dí àsìbáàtà. Ẹ̀yin náà lè wá dìde yìí. Jílan lẹ́yìn tó tóbi, ẹni tó bí kàràmẹ́. Àwa ń bẹ lọ́hùn, Ọlọ́run dákun máa ṣàlékún o. Àwọn ọlá kan, àwọn ọlá tẹ́bù kò ní ìdí yóò kọ̀ wò pé òun kọ̀ ṣe fún yín náà ni. Ah, ah, mo pèrè ìwọ ọmọ ẹni Ọlọ́run. Ìwọ bàbá wa ṣé wàá bùlà sísà kàn wọ́n bá Túndé. Ah, ìwọ ọmọ ìyá wa dáadáa lájà Amúlíkátù Àdùkẹ́. Mo pèrè ìwọ ọmọ ẹni Ọlọ́run o. Tọ́ba mi pọ́nlé o nínú ayé yìí. Congratulations, ẹ kú oríire. Ah, ah. Lákàlẹ̀ khayrot, gbogbo oríire yìí ló tọ́ sí. Lákàlẹ̀ khayrot, oríire ayé wájú yìí, oríire rèé. Bàbá wa àgbà Bùníámínú. Bàbá wa àgbà tọ́lọ́ máa ṣe ń tọ́pẹ́rẹ́. Ah, báwọn túbọ̀ yẹn sọ, ṣáàmì fún. Tó jẹ́ pé níbi ká tọrẹ yẹn, ó dà gẹ́gẹ́ bí òjò ni. Ah, bàbá wa àgbà, Ọlọ́run ti ṣe yín ní fàárí. Ọlọ́run kó tó bá wa lé kún fàárí o. Kọ́lọ́run dákun kó wá jẹ́ kí Ọlọ́run ṣe yín fàárí, Ọlọ́run tó wá ṣe yín ní ẹni tó fi ń ṣe fàárí. Kọ́lọ́run dákun wàá iṣẹ́ àmì náà, kọ́lọ́run dákun kó wá kẹ́ mi yóò balẹ̀. Ayé kan wà. Kọ́lọ́run dákun kó wá kẹ́ mi, kọ́lọ́run kó wá kẹ́ mi yóò balẹ̀ nínú ayé ìkẹ́ ẹ̀ má mọ̀ ní rárá. Kọ́lọ́run dákun kó wá kẹ́ mi yóò balẹ̀ o. Kọ́lọ́run dákun kó wá kẹ́ mi àwọn ọlákan kọ́lọ́run bá wa ṣe fún yín kí wọ́n mọ̀ nínú ayé tẹ wá. Ṣáàtì kàlmọ̀gọ́ ẹ eva. E.
Torí béèyàn ò bá dára, wọ́n ní èèyàn láṣọ mi. Ẹni tí èèyàn máa ń jẹ́ aṣọ fún náà lẹni tí ó jẹ́ èèyàn dáadáa. Téèyàn burúkú bá pèrò báyìí, ó dàbí ẹni pé mo rí i pé kò ní rí báyìí. Torí ọ̀tọ̀ ní bóńkálukú ti máa ọ̀tọ̀ ní bóńkálukú ti máa rí.
Of course.
Ṣùgbọ́n ní ìbáṣe Èmi pẹ̀lú Alhaji Biliamin Adédoyin, èmi náà ni mo lè sọ nǹkan tí mò ń sọ yìí, nítorí abẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa nígbà tí àti ìjọmọ báwo láyé ṣe rí, báwo láyé ṣe ń lọ gan. Látìgbà náà wà ní kéèyàn dẹ́ sọ̀rẹ́ sọ̀rẹ́ látìgbà yẹn tó tẹ̀ fi di òní. Ahlan wa sahlan li sheikhi Abu, ahlan wa sahlan li sheikhi Abu. Thank you. Alhaji Adédoyin jẹ́ ẹnìkan tí Ọlọ́run fún ní, wọ́n ní innal hakila laysa bil iktizabi. Èèyàn kì í fi owó ra làákàyè. Wọ́n ní la yúra fil manami, la yúra fil manami. O lè lálàá ní làákàyè kó wá ní ojú oorun mo ti gẹ̀ẹ́tì ẹ̀, kò possible. Walaysa bil iktizabi illa min mawahibi rahamani. Ọlọ́run ọba ló máa ń búyàn. Mo fẹ́ràn Alhaji láti kékeré tá a fi jọ dàgbà báyìí. Kò wá sí nǹkan tí mo torí ẹ̀ fẹ́ràn rẹ̀ tó bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run fún ní làákàyè, kò dẹ̀ kì í ń bẹ́. Òyìnbó náà sọ pé think before you do, tafakar qabla an yaf'al. Wọ́n ní kó ronú kó tó ṣe nǹkan, kí máa ń ronú kó tó ṣe nǹkan. Bẹ́ẹ̀ ni bá ti ní làákàyè, akọ̀tà àjọ ń sọ̀rọ̀ ẹ̀ bọ̀ tipẹ́ látọmọdé tá a ti da kankan mọ̀ tó fi dòní. Ṣùgbọ́n torí làákàyè ló ṣẹ́wà kù dòní, àti kéèyàn ó ronú kó tó lè ṣe nǹkan. Kò kàn ní ṣe nǹkan just anyhow. Ní tí ò bá tí understand nípa ẹ̀, àyà dákẹ́ títí tí ó fi mọ ibi tí ọ̀rọ̀ yẹn ń lọ. Ìgbà míì tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ míì, ẹ̀rọ kò fẹ́ jẹ̀bi. Irọ́ ni o, ó ti mọ ibi tí ń lọ. Nígbà tó bá débi tí ń lọ, rí pé ah, kò jẹ̀bi o.
Sẹ́lú Alánàbírí Karim. Sẹ́lú Alánàbírí Karim. Praise the Lord. Ah, ẹ hallelujah dáadáa o. Praise the Lord. Praise the living Jesus. Èmi ọmọ mi tí bá ti bẹ̀rẹ̀ ń bi ọ̀rọ̀ ọ̀rẹ́ mi o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wá pátápátá. Ilé àtọ̀nà yín, Ọlọ́run níjọ́ bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, a dúpẹ́ lọ́wọ́ obìnrin, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé ọmọdé àgbà. Ẹni tí ò tí 50, Ọlọ́run jẹ́ 50 o. Ẹni tí ò tí 20, Ọlọ́run jẹ́ 20 o. Ẹni tó sì ti 50 tí ń sọ̀kalẹ̀ bọ̀, Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ 100 o. Adédoyin IB dollar, ọ̀rọ̀ Adédoyin ò ṣeé sọ tán. Nínú ẹgbẹ́ Diamond Lover Star Progress, ọ̀kan ṣoṣo ni Adédoyin. Tí wọ́n bá sí láàrin wa, tí wọ́n bá travel, a máa jẹ̀ràn wọn. Bí ìmọ̀ tí mo fẹ́ sọ pọ̀, ọ̀rọ̀ yín ti pọ̀ jù, torí Adédoyin ò ṣe tí ọ̀dà kọ̀ mọ́ ṣe. Gbogbo Diamond Lover Star Progress náà, àmọ́ nǹkan tí ọ̀dà ṣe. Ìfẹ́ la fi ń bára wa ṣe. Ẹgbẹ́ wa, ẹgbẹ́ aláàánú ni. Ẹgbẹ́ tó yẹ pé tá a bá rẹni tí ò bá tó bá kù díẹ̀ káàtó fún, a máa ń gbé sókè. Ẹgbẹ́ tó jẹ́ pé a máa ń ranra wa lọ́wọ́ ni. Àjọ ń ṣe pọ̀ ní láàrin wa, tó bá kù díẹ̀ káàtó fẹ́ nìkan, tó bá kù díẹ̀ káàtó fẹ́ nìkan, àwọn èèyàn ò lè mọ̀. Débi pa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa náà ni Ọlọ́run ràn lọ́wọ́. À sì ń gbàyàn wọlé ń sìn tó wá fẹ́ wọnú ẹgbẹ́ wa, $5,000 ní, kò pọ̀.
Wọ́n ní wọ́n ṣe ń gbà yàn $5,000.
Kò pọ̀.
Ẹ máa bá mi sọ tèmi.
So Alhaji Adédoyin, ẹ ní fọdún eléyìí sópin, ẹ ní rí bànújẹ́ lórí ọmọ, ẹ ní rí lórí àwò, ẹ ní lórí ẹbí, ẹ ní rí lórí àwa ọ̀rẹ́ yín, ẹgbẹ́ yín, ìyá àti gbogbo ibi tó bá kù sí ntọ́jọ́ mọ́dàmú. Ọlọ́run níjọ́ dọ̀dọ̀ yín, ẹ̀mí yín ó gùn. Ẹ ní dẹ́ntí wọ́n dáwó fún lórí Facebook, ẹ ní parí ọ̀rọ̀ yín sórí WeShare.
Irú ogun kí leléyìí ò ní ṣẹlẹ̀ sí yín. Adédoyin dáa, téèyàn bá dáa ká ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀ hàn torí ọ̀rọ̀ Adédoyin ó kọjá bẹ́ẹ̀.
Àdéhùn èmi àti Dàbíyé ní Wàsíù Àyìndé àti Saheed Òṣùpá fún ṣòwò mi nìbàdàn. Ẹ kàn sọ pé ó ti rà pẹ́.
Ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ. Ẹ ti gbọ́ o, Wàsíù Àyìndé. Thank you very much, sir. Ladies and gentlemen, ẹni tí máa pè báyìí tó náà máa sọ̀rọ̀ nípa ọlọ́jọ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ ni. Alhaji Asipa Ààrẹ Bàbá Àdínì gbogbo ọba. Àní nígbà tẹ́nìkan nígbà tó ń fún mi lówó, wọ́n ní èlò ni wọ́n fún mi mọ́ nínú ìka, wọ́n ní kí n dá owó yẹn padà, pé wọn kì í ná iye owó yẹn, pé kí n dá owó yẹn padà, jẹ́ kí n dá owó tẹ̀ fún mi padà. Wọ́n ní Obama àmọ́gbọ̀rẹ̀ ẹ̀ lọ gba owó yẹn lọ́wọ́ bàbá àdínì. Bẹ́ẹ̀ ni bàbá àdínì máa ń nára ẹnì kan ló wá bá mi lára àwọn ọ̀sán tó ní Obama àmọ́gbọ̀rẹ̀ ẹ̀.
Sọ́dún àti adúpẹ́ fún Ọlọ́run, a sì ẹ̀yìn fún Ànábì wa Muhammad. Tábà ní ká máa sọ̀rọ̀ nípa Alhaji Ibrahim Albarka ID Dọ́là owó ọmọ Adédoyin, a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láti ìsìn títí dọ̀la yìí. My good brother, Bọ̀dá Àlàmú, ẹ̀mí yóò ṣe ọ̀pọ̀ ọdún lágbára Ọlọ́run. Àwa tá a kúrú sí 50 láti ṣe 100 years, inshallah.
Irú èèyàn wo ni ọkọ yín jẹ́? Ẹ sọ. Ẹ̀hẹ́n.
Tí èèyàn dáadáa lọ́kọ mi, èèyàn gidi gan-an ni. Bọ̀dá Àlàmú ṣènìyàn gan o.
Àlàmú ṣènìyàn, ẹ bá wa wó wọn ní àtẹ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọkọ olówó Rashida ṣèyàn gan o. Tí n bá tún táyé mi wá, ọdún ẹni máa tún máa lọ. Ọkọ mi, olówó orí mi, alẹ́ ló ń bọ̀ sí. Bọ̀dá Àlàmú, ẹ bá bá ẹ kó dọ́dọ̀ ẹ̀, ẹ̀rín lẹ máa rí. Ó ṣe fẹ́ rí, ó ṣe fọ́ra, ó ṣe fọ́rẹ̀ẹ́. Ṣùgbọ́n láàárín ọ̀rẹ́, ọkọ mi máa ń dúró ni. Láàárín ẹbí, ọkọ mi máa ń dúró ni. Orí rẹ̀ pé tó bá fi ń yangàn láwùjọ, Bọ̀dá Àlàmú ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wó wọn ní àtẹ́wọ́.
Olówó orí mi, ọmọ kúlódò, ọmọ pé àgbẹ̀gòrí, ọmọ.
Ọmọ kúlódò tó ti orí ilé wa. Ọmọ ẹ̀dìyẹ sùn wọ́n sẹ́ mi kúkú lókù kí wọ́n tó lọ tatẹ́ ẹ̀dì ìdè ni. Ọmọ erin ló ní bú, ọmọ ẹ̀fọn ló lọ́dà, ọmọ pàkànlá làjíjọ́ àwọn oníkó ilé, ọmọ nàtíjọ́ gẹ̀rẹ́rẹ́ lómi, ọmọ àrà òṣùwọ̀n ló jẹ́ kí bàbá ọkọ nígbàlẹ̀ níjọ́ sí. Sábọ̀gògó òkúlódò àrìnbè, sábọ̀gògó òkúlódò àrìnbà.
Mo tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí ó bí Alhaji Bilaminu, ìyá alálùbáríkà ni, Alhaja Mulikatu. Bẹ́ẹ̀ ni bàbá wọn náà, bàbá wa, bàbá Adédoyin, bàbá àlùbáríkà ló máa forí jì wọn. Bisimilayi kọ́lá lọ. Bisimilayi rahman rahim. Kọ́lá lọ. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí Diamond ní tilé tó kó pẹ̀lú àdúró tì tó máa ń dúró tira wọn, ilé wọn àti ọ̀nà wọn kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Amina ya Rabbi.
Fẹ́ lọ́ba mi fún wọn lágbára Ọlọ́run. Látòrí pírẹ́sidẹ̀ntì lérí gbogbo wọn pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ lọ jókòó ti ọkọ yín.
Mo kí gbogbo ìjókòó ìpátá. Mo kí gbogbo ìjókòó ìpátá. Mo kí gbogbo ìjókòó ìpátá. Ẹ ṣé, ẹ kú rìn, ẹ kú dìde, ẹ kú ìfẹ́, ẹ kú àbáṣe. Lágbára Ọlọ́run, láyọ̀ tẹ débí náà everybody máa depart bí by délé ẹ̀, inshallah. Ẹ àníwẹ́ nìkankan tí inú wa o. Alhaji Biliamin Ìdòwú Adédoyin jẹ́ èèyàn tó ní làákàyè, èèyàn tó ní sùúrù, èèyàn tó kóyàn mọ́ra. He is very very generous. Wọ́n jẹ́ èèyàn tó yẹ pé O bá bẹ́kún dọ́dọ̀ wọn, ẹ̀rín ló máa bá jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe fẹ́ bí wọ́n ń ṣe fárá. Wọ́n ń ṣe fẹ́ni tí wọn ò mọ̀ gan, as long as tó bá ti dọ́dọ̀ wọn, wàá rí àánú gbà. Kọ́lọ́hún ọlọ́jọ́ èní kó má gba orí ọwọ́ wọn dànù, kó ṣe fún wọn ní àlékún àlékún, tílẹ̀ kó máa lékún sí, kó má dín. Inshallah, Ọlọ́run á bá wa tún bá wọn jẹ́ kí wọ́n rí so so many years ní orílẹ̀ èpẹ̀. Mo wá fẹ́ fi opportunity yìí kí olólùfẹ́ mi, ọkọ mi, aláyàmé Eliamin, ọkọ Rashida, ìyá mi, mi tó pè yín lórúkọ. Ọkọ Rashida, Kẹ́hìndé Àjọkẹ́, ìyàwó Ọlá, ọkọ Mariam Àdùnní, ọkọ mi, Ìdòwú Ògbó, ẹlẹ́sà odò, ọ̀pá-ńlẹ́jọ ẹsẹ̀, àríbejì bá ṣeré, àrèjì rẹ̀ kó nọ́mọ́sù, Ìdòwú, ọmọríjà báwọn dóko ẹ̀bá ọ̀nà, nǹkan gbọ́rọ̀ nílé, nǹkan gbọ́rọ̀ lóko, ó gbòòrò kálé, ó gbòòrò kókó, Ìdòwú Ògbó, Ìdòwú, ajíbọ́ba jẹun, ajíbájòyè ṣeré, akin ọmọ, ẹ̀sọ́ ìbejì tí kì í gba rẹ́dẹ̀rẹ́dẹ́, ẹni bá máa bí Dòwú, ọmọ rẹ̀ á pé mẹ́ta, èèyàn kan kì í bí Dòwú ṣàkọ́bí, díẹ̀ ní tàlàbà nínú ìbejì, Ìdòwú ló làwọn ìbejì, agbórí igi rétérété, Ìdòwú Ògbó, Ìdòwú, arẹ́dùnbárìn, arẹ́jì rẹ̀ kó nọ́mọ́sù, Ìdòwú, ìkẹta ọmọ tí ń jàjàdù ẹ̀gbọ́n, ẹni bá máa bí Dòwú ọmọ rẹ̀ apé rẹ̀ta rẹ̀ta, èkíní ń táyé lolú, èkejì lákẹ́yìndé gbẹ̀gbọ́n, ṣebí Dòwú nìkẹta, Ìdòwú kì í ṣerú ìbejì, ṣèbí wọ́n bímọ lémọ ní Ìdòwú ló ní ìbejì, díẹ̀ ní tàlàwà nínú ìbejì. Ìdòwú Ògbó, Ìdòwú tó ń wẹ̀ lódò tí gbogbo ayé ọwọ́ ọ̀ṣẹ́, wọ́n ní ògbó tèmi ni ó gbà, ògbó tèmi ni ó mú, ẹni Ìdòwú bá gba tiẹ̀ ló ṣoríire, Ìdòwú gba tèmi mo ṣoríire. Ìdòwú Ògbó, Ìdòwú, Àlàmú, ọmọkúlódò àwùsọ, ọmọkú láàfin ògbórí, ọmọkú tí máa pẹ́ nìkání, ọmọ ìsìlóde àga, ọmọ arúkú, ọmọ arùkù, ọmọ arùkú ẹ̀kọ́, ọmọ ẹni orùkú ọjà tí ò lówó lórí, ọmọ wòríwà lọ́jà kó má bàa dá gbákígbá, ìgbàkígbá ni kẹ̀kẹ́ ń sọ, ọmọ wòríwà lọ́jà kó má bàa rẹrúkẹrú, ẹrúkẹrú abilala lẹ́nu, ọmọ òtàrẹrẹ lóde ìwòye, àràbà tékétéké lọ́jà sọgbẹ́dilé, òbódìran, ọmọ òbò òjòyè lẹ́sà, ọmọ òbò bàjòyè lẹ́sà jẹ́ lẹ́sànmí, ilé-sanmí dùnjòyè lọ, ọmọ òkú àgàn, èrò àgàn kò gbọ́dọ̀ balẹ̀ nígbàlẹ̀. Ó gbóná girigiri lọ́jọ́ àjà, lọ́jọ́ àjà, lọ́jọ́ àjà, ó gbóná girigiri lọ́jọ́ àjà, lọ́jọ́ àjà, lọ́jọ́ omi wòròwòrò fòròsà, ó kẹ́lẹ́ yọ̀rọ̀ tán ó máa lákàsọ̀, ó gbóná girigiri lọ́jọ́ àjà, lọ́jọ́ àjà, lọ́jọ́ àjà, ó gbóná girigiri lọ́jọ́ àjà.
Ẹ bá mi fún àlàájá ní àtẹ́wọ́ dáadáa. Àtẹ́wọ́ yẹn dà.
Ẹ bá wa ṣàìṣe.
Ẹ bá mú microphone mi. Ẹ jókòó sẹ́bi ọkọ yín. Ẹ jókòó kí ẹ ya fọ́tò. Ẹ jókòó kí ká ẹ lọ ẹ màmí ẹ sún báyìí. Aláàjì ẹjọ ẹgbẹ́ ọ̀pá yẹn sílẹ̀. Ẹgbẹ́ ọ̀pá yẹn sọ́wọ́ ilẹ̀. Ẹ̀yin obìnrin yìí, ẹ̀yin ìyàwó aláàjì, ó yá ẹgbẹ́ ọwọ́ lébi tẹ́ ẹ fẹ́ràn jù lára aláàjì kí gbogbo èèyàn rí.
Ọba kọ́dà yóò bá ṣẹ̀dá ọ̀run Olódùmarè, ọba ọba tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé. Ọba tó lò ní ọba tó lànà ọba tó lọ́jọ́ gbogbo. Aládùúkẹ́ torí ìta ni mo ti ń ṣe yìí náà ọmọ wọn ní Kútọ́ ọ̀nù. Ṣebí nítorí alájì mi olóríire ID dollars. Àlùbáríkà ń wọ́n mọ̀ kí òun ọmọ ṣàpọ́nlé ẹni rẹ̀. 50 ọdún kì í ṣe kéré mi o. ID dollars, mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́. Ojú rẹ rọ́dùn wàá pẹ́ láyé, ojú rò ní ríbi lágbára Olódùmarè ọba. Ògbó láíláí lógbó ẹ̀dán, ògbó àgbọ̀rọ̀ kò lógbó alábàáhùn. Àdàgbòmú ní tòsè. Mo ní wàá mọ̀ bẹ́ẹ̀ ni àmọ̀rí ọwọ́ bí ìran tó rábẹ́ ní bẹ̀rí olú àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ náwó. Mo ní kò nípa àrùn oníjẹ́ wa ọtí rárá o. Ọ̀la rí ó mọ̀ pọ̀ sí ni, òrè rí ó mọ̀ pọ̀ sí ni. Òní pẹ̀dín, Òní tí òní tẹ́ ẹni ẹni yìí ẹni ẹ̀yẹ aṣọ yìí rí òsì ní fàyà láṣẹ Elédùmarè ọba dùkẹ́ lèmi jẹ́. Ọmọ wọn ní kútọ́ ọ̀nù pèdèmọ́bèdè jẹ́ níbẹ̀ lọ́dọ̀ rẹ̀. Orí yẹyẹ mi lọ́rọ́ mi débi o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ Dr. Àràríkí Adé Ọládùnkẹ́ mọ̀ bọ̀ ní gbàgede. Ọlá 50 ọdún ní bàbá wa pélé ayé. Bàbá bàbá níyì ń wọ́n mọ̀ kí ọ̀hún ọmọ sàpọ́nlé rẹ̀ àlùbáríkà. Alájì Bílíàmínú wọ́n ní ń ké sí. Olóríire ẹni yìí ẹni ẹ̀yẹ. Òkú ọdún ọkùnyẹ̀dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àtijọ́ péjú sàádọ́ta. Àwọn jọ ṣe 60 náà ni. Àwọn jọ ṣe 70. Àwọn jọ ṣe 80. Lágbára Olódùmarè ọ̀tá gbòkòkò lára rí ọmọ ń bá wọn lé. Onígbẹ́nu kò lò bówó rán. Gbogbo Diamond Club wo gbóyin mọ́ kí. Aládùnkẹsẹ̀ wò lólòdì ẹnì kankan ṣe máa lọ sí òní sí ọnu. Gbogbo ọmọlú ọ̀lẹ́sẹ̀ máa lọ sọ́ba òní mòhun akọrin. ID dollars àníṣe máa lọ sí kò ní sí ọnu. Pèdè mọ́bèdè jẹ́ níbẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn. Nìbàdàn ni wọ́n bí ọ sí o. Nìbàdàn ni wọ́n bí ọ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónìí lẹ̀. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónìí lẹ̀ o. Nìbàdàn ni ID dollars. Nìbàdàn ni wọ́n bí ọ sí.